Ṣàlàyé fún wọn, ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Onílọ́jọ́ àánú, ọjọ́ Wednesday, pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, gbogbo pátápátá báyìí lọ́lọ́run máa ṣàánú fún gbogbo ẹni tó bá ń rawọ́ ẹ̀bẹ̀ sọlọ́run ọba fún àánú lọ́nà kan àbí òmíràn. Lágbára Ọlọ́run Elédùmarè ọba tó ń gbọ́ àdúrà, á ṣàánú fún gbogbo wa. Ọjọ́ òwúrọ̀ ní àárín ọ̀sẹ̀ ó láwa, à ń súnmọ́ ọdún, ọdún súnmọ́ wa. Ẹ ti wò mí báyìí, ó ti di pé jingle bell, jingle bell, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ tá a wà àti jingle bell fìlà ládé. Father Blessing làwọn kó wá sórí ètò Ká Ṣàlàyé lónìí. Adéjọkẹ́ Bákàrẹ̀ lórúkọ tèmi. Jẹgẹbá nàárín wa ó wà lórí ètò pẹ̀lú mi lónìí lórí ètò Ká Ṣàlàyé. Tẹ́ bá ṣẹ̀ darapọ̀ mọ́ wa, ẹ jẹ́ kó náà kára lé kó bá wò nílé ṣe rí.
Bẹ́ẹ̀ ni, ilé wà dáadáa, àlàáfíà ní gbogbo ilé wa. A sì kí yín káàbọ̀ sórí ètò wa Ká Ṣàlàyé. Ó yẹ pé gbogbo àná lè máa ń wò wá. Ẹ ṣé, àdúpẹ́ tẹ̀ ń wò wá. A sì kú ìmúrasílẹ̀ ọdún tó ń bọ̀ yìí. Á bá wa láyọ̀ àti àlàáfíà, ayọ̀ àti ìdùnnú lájọ máa fi ṣe lágbára Ọlọ́run.
Wọ́n là ń súnmọ́ ọdún, ọdún súnmọ́ wa, ó ń wò wá báyìí, àwa náà ń wò ó pẹ̀lú ìbéèrè tó gbá ti ń béèrè pé Ọlọ́run ọba, báwo ló ṣe wá jẹ́ báyìí? Ẹni tó ń wọ́ ọmọ ní Ọlọ́run bá mo fẹ́ bímọ báyìí, mo ní máa bímọ 2021, mi tí bí. Ẹni tó fẹ́ ṣègbéyàwó ní wọ Ọlọ́run, ọjọ́ máa ń gorí ọjọ́, ọdún máa ń gorí ọdún, mi tí ì rọ́kọ, mi tí ì ríyàwó. Bákan náà làwọn tó ẹgbọ́n fẹ́ kó lọ lé wọn, àwọn náà sọ pé èyí páànù ló ti wọ́n yìí, sìmẹ́ǹtì ló wọ́n yìí, báàlà ìfẹ́ ṣe láàrin ẹ̀mí sí ọjọ́ 31st, ẹ fọkàn balẹ̀.
Ilẹ̀ àánú Ọlọ́run kì í ṣú.
Nítorí pé mo máa ń sọ lórí ètò, mo ní máa ń kó wá sórí ètò torí ṣẹ́ni jọ Monday wẹ̀ pé tàṣẹtàṣẹ ni prophecy tí mo ti gbé sára yìí báyìí, mo máa fẹ́ sọ lórí ètò, nítorí pé ẹ ṣe rí pásítọ̀ mi, prophet mi tí wọ́n ti pọ̀ sí mi lára Sunday báyìí, èmi náà máa ń wà ní ṣé wàá lè ní ọjọ́ Wednesday yìí, àánú mo wá fi gbé wá torí pé ó ti wà lára mi.
Ọjọ́ àánú lè ní.
Mo wá sọ fún yín pé láàrin èmi sí 31st, kò sí ni ẹni tó ń wọ́kọ̀ máa rọ́kọ̀, ẹni tó ń wáyàwó máa ríyàwó, ẹni tó fẹ́ bímọ á bímọ, ẹni tó fẹ́ kó lọ sílé ẹ̀ kí ó tó di 31st á kó lọ bẹ̀. Torí ẹ fọkàn balẹ̀ o, gbogbo wọn lánàá tán halẹ̀ wọ́n yín pé ah, ó jẹ́ owó náà mo fún ẹ quick notice yẹn. Ìjọba ìpínlẹ̀ Èkó ti ní ẹgbàgbé ẹ̀, oṣù kọ̀ọ̀kan báyìí kí àwọn máa sanwó ẹ̀ ní sanwó lóṣù méjì méjì wá. Ẹ fọkàn balẹ̀.
Ẹ tó ń ṣe tó náà fẹ́ gba contract tuntun.
Tó fẹ́ gba ẹ tó bá ti gba contract, kó má lọ fi ṣe pé ó jẹ owó, jẹ gbèsè, kò fẹ́ san contract. Àlùkáwà ní náà ni lọ́ba ní o ṣe títì, wọ́n lọ fi yẹ̀bùyẹ̀bù ṣe títì. Wọ́n bá ní kó o kọ́lé, wọ́n fi yẹ̀bùyẹ̀bù kọ́lé. Àlùkáwà ní ẹrù Ọlọ́run, ẹ jẹ́ ká máa sòótọ́ pẹ̀lú nǹkan tí a bá ń ṣe. Ẹ wá tí wọ́n kọ́ balẹ̀ ní ti Omicron tó ń fò káàkiri. Ẹ̀yin tí ẹ fẹ́ wá, tẹ́ fẹ́ lọ òkè òkun àbí tẹ́ fẹ́ wá láti pàápàá jùlọ UK, wọ́n ti yọ orúkọ Nàìjíríà kúrò red alert pẹ̀lú àwọn orílẹ̀-èdè 10 mìíràn. Wọ́n ní pé ẹ̀ sí ní ìlú tó jẹ́ pé danger zone ni fún àwọn wọn. Wọ́n ti yọ orúkọ Nàìjíríà kúrò lára wọn, ìyẹn láti ìlú Amẹ́ríkà, ìlú UK, wọ́n ti yọ orúkọ wa kúrò. Secretary of Health ní Sajid Javid olóṣọ̀rọ̀ yìí, ó ti fi wá lọ́kàn balẹ̀ pé Nàìjíríà ò sí lára àwọn tí wọ́n ní wàhálà wà láàrin yín pẹ̀lú Omicron tó ń fò kiri. Wọ́n ní kò sí wàhálà mọ́, pé kẹ́ máa wọlé bọ̀, ṣùgbọ́n ẹ wá máa gbàgbé o, owó tẹ́ ẹ máa san. Ṣe mọ̀ pé ìyẹn náà tọ̀ ni. Èmi sọ fáwọn èèyàn mi tó wà lọ́hùn, dípò tẹ́ fẹ́ fi wálé tẹ́ máa san bí 100 kínní kan yìí, ṣe £100 yẹn, ẹ bá a sọ di náírà, ẹ fi ránṣẹ́ sílé, abẹ́ fi ṣe nǹkan gidi. Torí lọ́wọ́lọ́wọ́ tá a wà, ọ̀pọ̀lọpọ̀ gan ó ń retí pé ẹ̀yin tẹ́ wà lókè bí ẹ̀ka àti wọn fẹ́ ṣọdún o, kò sẹ́ni tó fẹ́ ra aṣọ, ṣùgbọ́n oúnjẹ òun ló ṣe kókó. Ara ẹ̀ náà tó ní àwọn ayò ṣe pé mo sọ lẹ́ẹ̀kan wípé kọ́dún tó parí, àwọn kan máa ṣègbéyàwó, àbí kọ́pà ni ó lọ orientation ló lọ.
Àbí?
Ó dẹ̀ mú yàwó bọ̀ báyìí.
Ìmí ìgá tiẹ̀ máa bẹ̀ pé ọmọ ológun ni wọ́n á lọ kọ́ni sípò fẹ́.
Ẹ máa bẹ̀ kó ẹrù kí ló fẹ́ bà?
Ok, ah.
Ó lọ bá ó ní, "Ah, mo fẹ́ kọ́lé."
Ọmọbìnrin.
A sì rí náà tẹ́lẹ̀, á pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà àwọn àgùnbánirọ̀ máa ń ṣe nǹkan kan tẹ́tọ́ bá rí pé àgùnbánirọ̀ ọkùnrin àti obìnrin tí wọ́n bá fẹ́
Tó bá pàdé orientation camp.
Bẹ́ẹ̀ ni, tó fẹ́ fẹ́ra, àwọn àjọ àgùnbánirọ̀ yìí jẹ́ pé àwọn náà ṣe agbátẹrù Ìgbéyàwó fún Bẹ́ẹ̀, láyé ó ṣẹlẹ̀ ní àwọn ibìkan náà ní àwọn tí ó ti pẹ́.
Ìgbéyàwó fún wọn, aṣagbátẹrù. Láyé ìjọ́un. Wọ́n fi bẹ́ẹ̀ polongo ẹ̀ mọ́ tọ́lá ní pọ̀pọ̀lọpọ̀ ayédèrú ló máa ṣe ayé pé àwọn ọmọ fẹ́ ṣe gbéyàwó yẹn, wọ́n lè ti máa fẹ́ra wọn tẹ́lẹ̀.
Wọ́n fi bẹ́ẹ̀ polongo ẹ̀ Ṣùgbọ́n eléyìí kì í ṣàgùnbánirọ̀, ọmọ iléeṣẹ́ ológun.
Ọmọọṣẹ́ ológun ni.
Ló lóun fẹ́.
Ọba ọmọbìnrin gan tí ẹ rò pé bó ṣe máa rí nì ìjọ tó ń kúrò ní camp lórí orientation, ìjọ ẹ̀ ló kàn fún ní òrùka ní òrùka àfẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ Camp ọlọ́sẹ̀ 3.
Camp ọlọ́sẹ̀ 3. Òun rí nǹkan mú jáde. Àwọn kan ní pé
Ẹ̀ṣọ́ ọ̀pọ̀ tí wọ́n fẹ́ra wọn kó tó dìgbà náà.
Ó wà wọn jẹ́ kí ìyẹn hàn sí.
Ṣé ó ṣeé ṣe kéèyàn rí obìnrin láàrin ọ̀sẹ̀ 3 kò dẹ̀ rí pé ah, to the altar ni? Ṣó ṣeé ṣe?
Ó ṣeé ṣe o.
Ó ṣeé ṣe.
Ó ṣeé ṣe.
Àwọn ló ṣeé ṣe.
Bẹ́ẹ̀.
Nítorí pé ọkùnrin ni wọ́n. Obìnrin lè ní èmi mọ̀ bóyá láàrin ọ̀sẹ̀ 3. Ìyẹn ara nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà náà ni. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gẹ́gẹ́ bí mo ṣe sọ àsọtẹ́lẹ̀ ṣáájú, ẹ máa wọ pé ah, báwo ló ṣe ń sọ ilé, mo ti sọ báyìí títí gbọ́. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wọkọ̀ tàbí tẹ̀ ń wáyàwó, kí ọdún tó parí ẹ ṣègbéyàwó.
Àmín.
Ó ṣeé ṣe láàrin oṣù ọ̀sẹ̀ 3 ẹ ṣègbéyàwó. Èmi mo sọ pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè ni. Bẹ́ẹ̀ ni ẹ̀ka ilẹ̀ àgbàrá tá a bá padà dé kàlọ́ wo nǹkan tí wọ́n ní fún wa lókè lọ́hùn. Tá a bá padà dé, Ká Sálàyé sì ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́ọ̀dẹ̀. Wọ́n ní ẹni tó kú àtẹni tó sọnù, ìjọ kan náà máa rìn pàdé. Ẹni tó jẹ gbèsè, ẹni tó yáwó tó lòun máa san padà, tó bá bò kó sá títí títí, ìjọ kan náà onígbèsè á béèrè owó ẹ̀ lọ́wọ́ ẹ̀.
Ẹni tó lówó béèrè owó ẹ̀.
Eléyìí ló dífá fún àwọn àjọ iléeṣẹ́ mọ̀nàmọ́ná ní ti owó tí wọ́n jẹ báǹkì. Ohun tó kàn dùn mí lọ́rọ̀ ẹ̀ bẹ́ẹ̀ ni pé Babátúndé, jẹ́ ká sọ tọrọ fúnra wa. Láti ìgbà tán ti bí ọdún 8 àbí mélòó sẹ́yìn wa
Bẹ́ẹ̀ ni, ọdún 8 náà ti wà lẹ́nu.
Láàárín ọdún tó kọjá sí ìta wàyí ìyẹn prepaid meter ṣe náà ń fi owó lé jálẹ̀, náà fi lé jálẹ̀, náà fi lé jálẹ̀ débi tá a dé.
Ìtọ́ bẹ́ẹ̀
Bẹ́ẹ̀ ń fi owó lé jálá tó bẹ́ẹ̀ níjọba àpapọ̀ ń kówó sórí ẹ̀, wọ́n kówó sórí telecommunication o, wọ́n sì tún jẹ gbèsè, wọn rówó san.
Nǹkan tá a ti rẹ̀ pé owó tán náà jẹ yìí, láti gbà yẹn náà ti jẹ o. Kò wá sí pé bóyá gbogbo àwọn owó tí wọ́n ń pa wọlé láti Kò sí pé bóyá wọ́n tẹ̀ ti ń san nú ẹ̀.
Ó náà ni mò ń sọ. Kọ́ tẹ̀ wọ́n san rárá bẹ́ẹ̀.
Ẹ ní ti ètò iléeṣẹ́ disco tó wà nílé Àbújá, a rí pé ara àwọn báǹkì tó yẹ pọ́n jẹ lówó, a rí pọ́n ti gba ìṣàkóso iléeṣẹ́ náà lọ́wọ́ ẹ̀ táwọn yẹ pé àwọn
Iṣẹ́ lọ́wọ́ ẹ̀. Wọ́n ṣàkóso ẹ̀ báyìí.
ṣàkóso ẹ̀ báyìí. A rí pé ó ń jẹ́ kó yẹ pé nígbà tí iléeṣẹ́ mọ̀nàmọ́ná tí wọ́n ń jẹ́wó, wọ́n sì tún ń forí Ná tó ń mórí ta àwọn aráàlú.
Wọ́n fowó kówó ná.
Wọn wá lè sọ pé pàtó ibi báyìí ní iye owó tó tó bí ẹgbẹ̀rún àti tó lé ó lé 20 bílíọ̀nù náírà náà jẹ́ ilé Náírà, bẹ́ẹ̀ ni.
820 billion. Ah, ṣe
Ó jẹ́ nǹkan tó yẹ pé ó yẹ kán fọwọ́ bojú Bẹ́ẹ̀ ni.
Ó yẹ kán fọwọ́ bojú. Ó mú mi rántí ìgbà kan, ṣé People's Bank tó ń yáyàn lówó ńgbà kan, ẹ̀ṣẹ̀ kan sọ àwọn Yorùbá yá Yorùbá lórúkọ.
Bẹ́ẹ̀ ni.
People's Bank náà kọrin tí bàbá wa Táíṣó láàrin jẹ́ MDN gbà kan. Ó dẹ̀ People's Bank náà tí Babangida dálẹ̀.
Ṣé ìtàn ni pé wọ́n jí àwọn èèyàn Ẹ pé báǹkì kan wà nígbà kan tán ni pé wọ́n kó gbá sílé táwọn èèyàn ti san.
Federal government ló ní. Ẹni tí wọ́n tẹ́ gbìyànjú láti sọ ni pé ibẹ̀ náà ti sọ Yorùbá lẹ́nu pé Yorùbá àyà àsán ní Yorùbá.
Àyà àsán.
Wọ́n bá ya wọn ní Yorùbá ló jẹ báǹkì rùn, pé gbogbo owó tán yá wọn báyìí wọ́n dá padà. Ṣé iléeṣẹ́ mọ̀nàmọ́ná fẹ́ bèrè ni pé àwọn wo náà ṣàdarí ẹ̀? Torí gbà tí wọ́n tà á bíi three point something billion ló wọlé dọ́là.
Bẹ́ẹ̀ni, $13.2 billion.
Ló wọlé sápò ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n wá gba owó wọlé ńgbà tán tà fáládàáni. Aládàáni ni ó ń fowó kówó ná, kò faraàlú níná, wọ́n tún jẹ gbèsè.
Owó ná. Láàrin ọdún kan ní owó ìfipó ti tó yẹ tó ó ń lọ sókè.
Ó ń lọ sókè ni Ó ń lọ sókè náà ni.
Torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ bíi ₦500.12 billion, owó yìí tó súnmọ́ láàrin ọdún kan ló tó tóbi sí.
Ó ti wá sanra sí ó ti wá sanra báyìí, ó ti sanra sí.
A pé ṣé wọ́n ṣé èlé ń gorí ẹ̀ ni o? Ó yẹ torí nǹkan tá
Àwọn òde èlé máa gorí ẹ̀, ṣùgbọ́n téèyàn bá sanwó, èlé yìí ò ní gorí ẹ̀.
Bó ṣe yẹ Kò ní tó sóde.
Bó ṣe ń gorí ẹ̀ ṣe kò ní tó kó wá ṣe gbẹ̀rẹ̀gẹ̀rẹ̀ kó wá gbà là ọ̀dà náà.
Eléyìí jẹ́ kó yẹ pé ìwà àbàjẹ́ ó wà ní àjọ iléeṣẹ́ mọ̀nàmọ́ná tó pé àwọn èèyàn náà ń pariwo fún wa.
Ṣáwọn èèyàn tó pariwo tẹ́lẹ̀.
Ní wọ́n sọ pé A máa pariwo pé àwọn fojú sí ọlọ́pàá lára, a máa pé àwọn ọlọ́pàá àbí iléeṣẹ́ ẹ̀ka àdájọ́ ní ìwà àbàjẹ́ wà àbáwọn. A rí pé iléeṣẹ́ mọ̀nàmọ́ná náà, àwọn náà ní pé ó ní nǹkan tó ń kópa tó ń dá lórílẹ̀‐èdè Nàìjíríà tó sì ń kóbá ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà yìí.
Ó yẹ ká ti mọ̀ Ó wọ́n pé máa ń sọ lórí ètò yìí pé ọjà kan wà lórílẹ̀‐èdè Nàìjíríà, bó o bá rà, wàá sanwó, bó o bá rà, wàá sanwó. Mọ̀nàmọ́ná ni. Nígbà tán ti gbé prepaid dìde,
Aláfọwọ́kọ.
O lè má ní iná fóṣù 3, ó gbọ́dọ̀ máa sanwó ná. Wọ́n tún máa fọ́ pé ah, ṣé kinní kan ni, ṣèbí wáyà wà ń bẹ̀, ṣé ká wáyà kúrò lórí pò gbọ́dọ̀ máa sanwó yẹn ni pé ó sanwó, ó ra o, ó ra o, wàá sanwó. Corruption wọn láti ibẹ̀ wọ́n bí ọ̀ngàn ní corruption. Ẹ fìyẹn lẹ̀ fún àwọn iṣẹ́ mọ̀nàmọ́ná. Ṣùgbọ́n tó yí àwọn aráàlú tá fẹ́ gbà, a fẹ́ béèrè lọ́wọ́ aráàlú, ṣé kí wọ́n dá iléeṣẹ́ mọ̀nàmọ́ná padà Fúnjọba.
fúnjọba?
Afẹ́ ẹ lè máa fi àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́. Àwọn kan máa ń pè sórí nọ́mbà tá a máa ń pè, ẹ má máa pè sórí nọ́mbà yẹn tó tẹ bá pè, kò sẹ́ni tó máa gbé. Ẹ fi àtẹ̀jíṣẹ́ yín tẹ bá rò, ẹ fi ránṣẹ́ sí orí 09057012081. Ó ṣe ṣe kí n tó tún nọ́mbà yẹn pè ká tó parí ètò. Ẹ jẹ́ ká fìyẹn lọ sí ti nǹkan rẹ̀ tó tún ṣe wọ́n pé ẹni tó fẹ́ kọ́lé á kú kọ́lé, kádàrá máa ṣe gbó wa lóore. Ní báyìí báyìí o, bàbá Muhammadu Buhari ó ti yan Muazu Jaji Sambo, ó forúkọ ẹ̀ ṣọwọ́ sílé ìgbìmọ̀ aṣòfin wípé kó di kíni, mínísítà fún iléeṣẹ́. Ó ti yé yín, ó ti yé mbẹ́. Ẹ jẹ́ ká wá béèrè lọ́wọ́ ara wa, ṣé láti ìpínlẹ̀ Taraba ni ọkùnrin tí ọkùnrin ti wá?
Náà ti yan ará bàbá yìí.
Ẹ jẹ́ ká wá béèrè báyìí, fẹ́rẹ́fẹ́rẹ́ tó the time tí bàbá fẹ́ kó gbà wọlé ló pààrọ̀ mínísítà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ pé mínísítà méjì náà pààrọ̀ ti ètò ọ̀gbìn àti mọ̀nàmọ́ná.
ẹ tí mo nà ẹ ọ̀gbìn Àtẹlẹ ẹ, ṣùgbọ́n tẹ́lẹ̀ ni mò ń wò pé ṣé ó yẹ kí time lẹ́ẹ̀kan ṣe àmọ́ṣẹ́ ni.
A lè sọ pé bóyá ṣẹ̀ àbí bóyá gbọ́n lára nǹkan tó ń sọ nígbà náà tó fi sọ pé kí mínísítà yìí kò lọ kó gbá sílé, ìyẹn Sálè Mama, pé kò lọ kó gbá sí, pé ó dà pé ìṣọwọ́ ṣiṣẹ́ rẹ̀ ò ká tó tó náà ti pé kó lọ kó gbá. A rí pé láti September náà ti sọ pé kárákùnrin kó bẹ́ẹ̀ ni kó lọ kó tó wá di pé Kó tó wá di pé lóṣù yìí náà ní kí bàbá wa nǹkan ẹ̀ bẹ́ẹ̀ ni kó wá máa ṣe aṣojú tuntun tán ẹ̀ṣẹ̀ yàn yìí.
lọ́rọ̀ ẹ̀ ti wọlé. Tí bàbá ẹ̀kọ́ gbá lé.
A rí pé tó bá rí pé nìkan ó ṣe tó kù díẹ̀ káàtó, tó wá rí pé ah, lágbájá báyìí ó tún lè bóyá ó tún lè ní àríwòye tiẹ̀ tó lè fi bẹ́ẹ̀ Bí ọ̀rọ̀ ètò Òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà ni ó lè di à ń sọ wípé ṣe 2021 làwà yìí, 2023 gan àwọn míì tó wà tó yẹ pé wọ́n ti wà lónìí.
Ó lè tún lè fẹ́rẹ́fẹ́rẹ́ tó kó gbá ńlẹ̀. ọ̀la yìí sẹ́ma ọ̀rọ̀ òṣèlú. Ọ̀dà náà wọ́n wáṣẹ́ fáwọn ara wa, à ń wáṣẹ́ fúnra wa ni.
Bó ṣe rí nìyẹn.
Ẹ máa gbàgbé wa lórí ètò Ká Sálàyé. Gbogbo ìpolówó ìpolongo tẹ́ ẹ fẹ́ máa ṣe lọ́lọ́kùn òjọ̀kan ní ti ilé ìjọsìn ni, ọjà tẹ́ ń tà ní tí kì í ṣayédèrú, àbí ètò kan lẹ̀ ń ṣe, ẹ kàn sí wa nílé iṣẹ́ wa Kaftan TV Yorùbá tàbí ti èdè Gẹ̀ẹ́sì. A tún wà ní tèdè Aláwùsá. A wà ní ìpínlẹ̀ Èkó, Àbújá àti Ondo State. Gbogbo ẹ̀rọ alátagbà pátápátá náà ni ó wà lójúkò iṣẹ́. A wà lórí Facebook, Kaftan TV Yorùbá wà lórí Facebook. Ẹ lọ sórí YouTube, gbogbo ọ̀kan ọlọ́kùn òjọ̀kan ètò wa wọn lè máa rí wò níbẹ̀. Tó bá pẹ́ fẹ́ wo Ká Sálàyé gangan, àwọn tá a ti ṣe sẹ́yìn àti tá a ṣe lé ní gangan, ẹ ṣáà lọ sí Kaftan TV lórí YouTube, #KáSàlàyé, ó máa gbé wá fún yín. Ẹ lè bẹ́ẹ̀ mi náà pàdé lórí ẹ̀rọ alátagbà mi pẹ̀lú àwọn ẹ̀mẹ̀wà mi tá a jọ ń ṣe ètò lórí ètò Ká Sálàyé. Bá wa pàdé, ìbéèrè tẹ́ bá ní tẹ́ fẹ́ béèrè, ẹ fi ṣọwọ́ sí wa. Ẹ kàdé lè agbára lẹ́ẹ̀kan sí. Akin káàbọ̀, akin kú kalẹ̀ nínú ilé. Ẹ ṣé púpọ̀ tẹ́ ń darapọ̀ mọ́ wa. Bẹ́ẹ̀ ni o, a tún padà sórí ètò náà nìyẹn. Kí lẹ rí gbọ́ lórí ètò wa Ká Sálàyé lónìí yìí? Àti sọ fún yín nípa àwọn ọ̀rọ̀ iléeṣẹ́ mọ̀nàmọ́ná tán jẹ gbèsè. Ẹni tó jẹ gbèsè, dandan ni kó san. Ẹ má sọ pé Nàìjíríà náà jẹ gbèsè. Ẹ̀yin ń ṣe Nàìjíríà, iléeṣẹ́ mọ̀nàmọ́ná ni. Ẹ jẹ aráàlú lówó, ẹ tún jẹ báǹkì lówó. Ẹ gbìyànjú láti rí pé ẹ san owó yìí, tàbí kakúfẹ̀ kan gba iléeṣẹ́ padà lọ́wọ́ yín, kíjọba àpapọ̀ kó máa mójútó fúnra rẹ̀. Èyí la fẹ́ fi lọ síbo kíni nípa ọ̀rọ̀ tó nígbéyàwó. Ẹ máa sọ pé ló ṣe obìnrin lónìí lórí ètò yìí lónìí, ètò ìgbéyàwó, ètò ìgbéyàwó. Ṣùgbọ́n bí ta fẹ́ gbà wọlé bẹ̀ yàtọ̀, torí pé fọ́nrán kan, ìròyìn kan ó rú jáde Tó sọ yìí pé Ìkòyí registry, ìpè gbogbo ọtọ́ ṣègbéyàwó ń bẹ̀, òfegè ni, ayédèrú ni. Ẹ̀ẹ̀kejì tí irú ìròyìn báyìí máa jáde òun lélẹ́yìí, ṣùgbọ́n tí wàá sọ fún wa báyìí pé káwọn èèyàn má gbàgbọ́.
Gbàgbọ́.
Kí la fẹ́ fi orin wo la fẹ́ kọ sílùú gbẹ̀dù lórí gbogbo
Torí wọ́n ṣe ń fi wọ́n fòfin gbé lẹ́sẹ̀ pé wọn lẹ́tọ̀, àwọn ilé iṣẹ́ ilé ẹjọ́ yìí, wọn lẹ́tọ̀ọ́ láti sọ pé wọ́n fẹ́ ṣe ètò ìgbéyàwó, pé nǹkan tán lẹ́tọ̀ọ́ ni pé káwọn èèyàn lọ máa gba wọ́n pé registration form.
láti sọ Pé wọ́n fẹ́ ṣègbéyàwó.
Wọ́n fẹ́ ṣègbéyàwó.
Kì í ṣe pé kán máa so wọ́n pọ̀.
Bóyá pé kán máa ṣe, bóyá ti mùsùlùmí ni o àbí tó nígbàgbọ́ ni o, àbí nǹkan tán lẹ́tọ̀ọ́ láti ṣe ni pé wọ́n lẹ́tọ̀ọ́ láti mọ̀ pé wọ́n ń so àwọn èèyàn pọ̀ láti 2016 náà yẹ pé wọ́n ti ń fa àwọn awuye yìí.
Ọ̀rọ̀ ẹ ti wá,
tó ti ń wáyé tipẹ́. Wọ́n pé, ẹni tí a bá wò náà, local government, local abẹ́ ìjọba àbílẹ̀.
abẹ́ Ìjọba ìbílẹ̀ ló wà.
ìjọba Àbílẹ̀ ló wà. Bó ṣe wà, ilé ẹjọ́ ó póríṣiríṣi, ó póríṣiríṣi, àní high court, àní magistrate, àní gbogbo àwọn èèyàn, òun kálukú wọn ló lójúṣe wọn.
Náà ń túmọ̀ ẹ̀, wọ́n kàn ń túmọ̀ ẹ̀, túmọ̀ ẹ̀
wọ́n kàn wọ́n kàn túnṣe torí bọ́ ṣe ń kó gbẹ́lẹ̀ tó ń fòfin wọn pé òfin kan ló bá eléyìí ló bá ǹdí.
òfin eléyìí gbé ǹdí, eléyìí ò gbá ǹdí, eléyìí
Gbogbo ẹ̀, àwọn tó mọ̀ ń pa òfin dáadáa, wọ́n á fojú wò ó, ṣé lóòótọ́ ni ó lẹ́tọ̀ọ́, àbíjọba àpapọ̀ lábẹ́ Minister of Interior tó ń sọ pé àwọn làwọn bẹ́ẹ̀ kọ́ máa tò Torí nǹkan tó ń sọ pé wọ́n padà wá, wọ́n wá fẹ́ validate ìgbéyàwó wọn, kọ́ máa pa ibi tí wọ́n máa fàbọ̀ sí nìyẹn.
Interior. Kó gbọ́dọ̀ máa tò sí kọ́ máa gbà ń bẹ̀.
Tàwa rò pé ṣé ẹ tó wá láti ìjọba àbílẹ̀ kán ṣe Ìjọba lóòótọ́ wọn ní pé káàkiri ìpínlẹ̀ ni àwọn gbọ́n, ṣé ìjọba àbílẹ̀ ò lẹ́tọ̀ọ́ ojúṣe tiwọn gangan láwọn náà súnmọ́ra lójú?
Kán ṣe lọ sí ìjọba àpapọ̀.
Ìbéèrè tí ọkàn tí ó kọ́ ò pé.
Èmi tẹ̀sán wá fẹ́ fún kókó pé ńgbà tí àwọn ìjọba ìbílẹ̀ bẹ̀rẹ̀ sí í ṣe ìgbéyàwó fáwọn tó fẹ́ ṣègbéyàwó, ètò fún wọn ní certificate, tẹ́ bá wo certificate yẹn, wọ́n ní tí ò bá ṣe é rí ló máa ní lóòní mọ́ tó fẹ́ sọ. Èmi ṣe registry, federal government tó wà lórí certificate yẹn, federal government. Lẹ́yìn tí mo ọ̀nà náà fún ilé ìjọsìn, ìyàtọ̀ tó kàn wà ń bẹ̀, ìwọ tó wà pé o fẹ́ ṣe pé registry ló ti fẹ́ parí gbogbo ẹ̀, wọ́n á fún ẹ certificate yẹn, wàá gbà á. Tó bá yẹ pé ilé ìjọsìn ló ti fẹ́ lọ ṣe bíi receipt àbí pé kinní kan náà, ẹ wá fún ẹ ní ìdánimọ̀ pé o ti wá forúkọ sílẹ̀ pé o fẹ́ ṣègbéyàwó. Tó bá ti lọ síbẹ̀, bó ṣe gbogbo máa o bá jẹ́ pé o fẹ́ lọ church àbò fẹ́ lọ sí mosque, ó yẹ kó lẹ́tọ̀ọ́ láti lọ sí local government lọ fi orúkọ sílẹ̀ pé fẹ́ ṣègbéyàwó. Wọ́n wá fún yín ní ọjọ́ pé iye ọjọ́ báyìí, wọ́n á fi fọ́tò ọkọ àtìyàwó hàn. Torí ẹ ṣé yẹn tẹ̀ ṣe lédè Nàìjíríà ní àwọn èèyàn tó fẹ́ yàwó Nàìjíríà, ìyàwó wà ń Kánò, wọ́n wà lẹ fi fọ́tò lẹ́kọ̀ọ́, wọ́n lè gbé sí local government kan, ọlọ́dẹ bàbá wa ṣe é sọ̀gbọ́n local government ní LCDA kọ̀rọ̀kọ̀rọ̀ báyìí ni. Ta ló fẹ́ máa rìn káàkiri pé, "Ah, ọkọ mi ò gbélé, ah, ìyàwó mi ò rìnrìn kùnrin, mo fẹ́ lọ ṣègbéyàwó fẹ́ lómi àbí fẹ́ lọ fẹ́ lómi"? Ayé lẹ̀ mọ́ bẹ̀, ó ní iye ọjọ́ tó máa lọ ń bẹ̀. Lẹ́yìn ìgbà yẹn, ẹ wá lè wá gba ìwé. Tó bá tó wá fẹjọ́ sùn pé, "Ah, ọkọ mi ni, ó ti fẹ́ mi tẹ́lẹ̀, ó ti ṣe kinní kan," tí ò bá ti sí yẹn ń bẹ̀, wọ́n á fún yín ní ìwé tàbí kẹ́ wá wọ aṣọ funfun àbáṣọ wọ̀rẹ́ tó bá wù tó bá fẹ́ wọ̀, àwọn aṣọ yín pọ̀. Ẹ wọ́n máa ní registrar ní gbogbo ilé ìjọba ìbílẹ̀ yìí tó máa ń ṣe fáwọn èèyàn. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó wá ń tàn jáde, ó dàbí pé kò yé àwọn èèyàn dáadáa ni, torí àwọn ọkùnrin gan tó bá ní afẹ́ṣẹ́ a máa lọ registry, wọ́n lè lọ registry. Tó lọ́ ti mọ̀ pé nítorí tó mọ̀ pé ọkùnrin tó ṣègbéyàwó gan tó mọ̀ pé a máa sọ pé bọ́lá ń ṣe dá àwọn nìyẹn, ó ṣe tán láti lu jìbìtì nínú ìgbéyàwó tó fẹ́ yìí, ó ṣe tán láti fẹ́yàwó sí ogbó orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè Nàìjíríà, bí mẹ́fà ni, six geopolitical zone, mẹ́fẹ̀ẹ̀fà ló fẹ́ fẹ́ sí. Nítorí ọkùnrin ti máa ṣe gbóbìnrin á lóun fẹ́ lọ, tó yẹ pé ìyẹn ló fẹ́ lọ, èmi ṣègbéyàwó mọ́ ṣàtẹ̀fẹ́ ṣe wọ́n fẹ́ fọ́yàwó mọ́ sí ni onípọ̀gbọ́n kọ̀ fẹ́ máa ní baby mama ní wọ́n ọkùnrin pariwo níyè ibi tó ti ṣègbéyàwó, baby mama ló ń gbé sílé láti fi ọjọ́ ìkan lára àwọn gbajúgbajà olórin wa. Ṣùgbọ́n fọkàn balẹ̀, àwọn agbé èèyàn tó mọ̀ nípa àwọn nǹkan, èmi ò mọ̀ nípa ẹ̀ púpọ̀, mo kàn lábẹ́ kọjá ni. Ṣùgbọ́n tó yẹ pọ́n wà lójú kò lójú iṣẹ́ nípa pé à ń ṣògbéyàwó pọ̀, à ń sọkọ àtìyàwó pọ̀, bó bá ṣe ṣe tìjọba àbílẹ̀ wọn á wà ọkọ yẹn, pọ̀pọ̀lọpọ̀ wọn náà tún ń sá torí ẹ̀kan ló fi wọ́n síbẹ̀. Nígbà tí wọ́n bá ní kọ́ máa ṣe owó tó lè ń pa wọlé, àwọn náà tún ń jábọ̀ fún nǹkan tó jẹ́ ń jábọ̀ fún kọmíṣánná. Ẹ̀ wò lórílẹ̀‐èdè Nàìjíríà, ó wọnú ara wọn ni. Òun ló dífá fún àwọn bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá Ègùn àfọ́. Mo ní gbogbo ala máa ṣoríire.
Títí ọ̀sẹ̀ tó ìjẹta, èní ni ọjọ́rú Wednesday, títí jọ Sunday, bó ti yẹ kó ti ń gbọ́ hùnhùn pé àwọn fẹ́ fi ẹ́ ṣe kínní, àwọn fẹ́ fi ẹ́ ṣe kínní, ò tí ì bọ́ sí gbangba, ó ti wá bọ́ sí gbangba báyìí.
Bẹ́ẹ̀ni, ọjọ́ Sunday. Bẹ́ẹ̀, a rí i pé arákùnrin, tá a bá wo ìgbésẹ̀ ìgbésẹ̀ bó ṣe ń bá bọ̀ bó ṣe ń bá bọ̀.
Ìgbésẹ̀. Tó o bá sọ̀rọ̀ ẹ̀ dáadáa, àwọn aráalé máa gbá ẹ láti ilé ni.
Láti ní Tunisia 1994 ló jẹ́ pé òun ló jẹ́ balógun ẹgbẹ́ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà.
Torí mi ń gbá bọ́ọ̀lù yín lẹ gbá bọ́ọ̀lù.
A rí pé arákùnrin yìí, àwọn akitiyan rẹ̀ àti gbé Bẹ́ẹ̀ ni ló jẹ́.
Ló jẹ́ kán yàn án.
A rí pé bẹ́ẹ̀ ó sì ti jẹ́ pé arákùnrin tó jẹ́ pé wọ́n ní pé kóun lọ kó lọ rọ́kúnlé General ẹ pé 2016 àbí nǹkan kan ní ọdún karùn-ún tó ń lé.
Kó lọ rọ́kúnlé. Èmi ò tiẹ̀ mọ̀ pàtẹ́ ní fún mi mọ̀ bóyá ní Super Eagle àbí a ní Junior Eagle àbí a ní mi tiẹ̀ bóyá ní kankan mọ́.
a ní Super Eagle. Torí A ní Super Ẹ wá tó wá wò náà ṣe rí i pé interim náà tún ni nǹkan fún bàbá wa arákùnrin
Falcon nìkan lè wọ́n pa ní báyìí. Falcon and Falconet. Tọ́nà fún ní interim ní òfin ṣiṣẹ́.
Bẹ́ẹ̀, ó ṣiṣẹ́ ẹ mọ̀ pé interim ni, torí àfojúsùn náà ni pé òní ó kó wọn lọ fún AFCON fún lórílẹ̀‐èdè Cameroon ní 2022 tá a fẹ́ wọ̀. A rí i pé wọ́n sì wọ̀ pé nǹkan tẹ́mi kan wò náà ni pé wọ́n wò pé technical adviser òun ni ipò tán fún un pé kó ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú bàbá wa Sanusi Yusuf, Coach Yusuf náà ni kó ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ẹ̀. Wọ́n wá tún wá máa tó yẹ pé àwọn náà tó ti ṣe kí ni, àwọn náà ti kópa lórílẹ̀‐èdè Nàìjíríà. Á rí pé nǹkan táwọn èèyàn náà sọ ni pé ẹ jẹ́ káwọn tó jẹ́ ọmọ orílẹ̀‐èdè yìí.
Àtọ́dún wọn lẹ ti ń sọ yìí?
Ẹ pa àwọn gbogbo àwọn tó ń kó síbẹ̀ tó jẹ́ pé wọ́n jọ ṣiṣẹ́ pẹ̀ pẹ̀lú àwọn tó jẹ́ chief coach yìí. Wọ́n mú Joseph Yobo, wọ́n mú ẹni tó jẹ́ Paul Agbógun, wọ́n tún wá pé ọ̀gbẹ́ni bàbá Jẹ́jọ́ Okocha náà, ẹ pé akitiyan àti Kanu Nwankwo káwọn jẹ́ bóyá bíi wọ́n ní pé bíi ambassadorial supporter.
Bàbá Kọ́kàn máa wọṣọ, kọ́ máa bá ń pẹ́
Gbogbo àwọn yìí náà tó pé àwọn náà wọ́n ti ṣiṣẹ́ fún orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n á láfojúsùn, wọ́n á sì jẹjọ ṣiṣẹ́ pọ̀, wọ́n á jọjọ gbọ́ra wọn yé. Kò jẹ́ pé tẹ́lẹ̀ pé àwọn kan máa gbá bọ́ọ̀lù.
Babátúndé, Babátúndé, ẹ̀yin ará ilé, má bínú. Babátúndé sọ̀rọ̀ bíi ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gangan tó jẹ́ pé ìwà ó ti yé, ó ti mọ́ wọn lára. Ṣe lórí ọ̀rọ̀ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, mi ò ń gbá bọ́ọ̀lù. Èmi máa ń sọ táyé bá gbà mí máa ń sọ. Ṣe ní táwọn ṣe live match, mò ń wò, kì í ṣe pàrọ̀ mi máa ń gbóná o, mi ò ń wò. Highlight lèmi máa ń wò. Ẹ̀yìn ọ̀rẹ́ yín bọ́ọ̀lù, àwa ẹ̀ la máa mọ ibi tí kùdìẹ̀kudiẹ pọ̀ sí, ẹ̀yìn ọ̀rẹ́ yìí la máa ń wò. Ṣe rí, wọ́n ti ń pariwo ẹ má gba àwọn èèyàn látòkè òkun kan wọ́n máa kọ́ wọn ní bọ́ọ̀lù gbà lórílẹ̀‐èdè Nàìjíríà mọ́, àti technical o, àti coach o, àti health o, àti aesthetics, gbogbo ẹ̀ oríṣiríṣi nǹkan ti fún un. Ẹ jẹ́ káwọn tiwa gangan tán wà ń bẹ̀ tán tiẹ̀ ti ní ìrírí, tán ti la ìdánilẹ́kọ̀ọ́ kọjá lọ́dọ̀ àwọn tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá látòkè òkun, tí nínú ogun pàápàá jẹ́ pé ń gbá bọ́ọ̀lù jẹun lókè òkun, tán dẹ̀ ti fẹ̀yìntì, pé ká gbà wọ́n kán máa kó àwọn tó ọ̀jẹ̀ wẹ́wẹ́ tó ẹ̀ṣẹ̀ ń bọ̀, kán lọ sẹ́sẹ̀ kùkú, kán lọ kó wọn. Ṣùgbọ́n kí náà bá bọ̀, irọ́ ni. Ṣé ọ̀rọ̀ Nàìjíríà wọn pé ó sọ̀rọ̀ bíi original Nàìjíríà, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tòótọ́. Ṣé rí gbogbo ìpinnu, ìgbésẹ̀ tọ́pọ̀lọpọ̀ wọn gbé lórílẹ̀-èdè Nàìjíríà, ó dà pé kéèyàn sùn báyìí ni kó kàn jí báyìí ni lè fẹ́ ṣe. Gbogbo tẹ́yìn kan bá ti ń sọ sẹ́yìn báyìí, èyí tí ẹ̀ ló máa bọ́ sí. Kó tó di pé ẹ ṣe Joe, wọ́n ti yan Joe, wọ́n ti yan Bonfrere.
Bọ́frẹ́jọ́, Bọ́frẹ́jọ́, ẹ wà ní pé Bọ́frẹ́jọ́ ìgbà tó
Ó gbìyànjú ẹ̀ ní ẹgbẹ́ pé ṣé ló fẹ́ kẹsẹ̀ ọmọ sórí pápá ni.
Lára àwọn tó ti jẹ́ adarí, tó ti darí ọmọ orílẹ̀-èdè, Bọ́frẹ́jọ́ jẹ́ pé ẹni
Ńgbà tẹ bá nìyẹn, kí ni Clever àbí Clement Wolf, kí lẹ ṣe, kí lẹ fẹ́ sọ pé yẹn ṣe pé gbogbo ara bí tá à ń sọ yìí, ẹ jẹ́ ká padà sílé. Kókó ọ̀rọ̀ bẹ̀ nìyẹn. Ẹ jẹ́ ká padà sílé gẹ́gẹ́ bá yẹn sọ. Tẹ bá wò ó, mo ní èmi ò mọ Super Eagle, èmi ò mọ èwo lẹ́tún pè náà, under 17.
Under 17.
Bóyá àyè máa lọ under 9 tó bá yá, ṣùgbọ́n tá a mọ̀ pé ó ń jáde lórí òkè yìí lórílẹ̀‐èdè Nàìjíríà lọ sókè òkun lọ gbá bọ́ọ̀lù àti orílẹ̀‐èdè Nàìjíríà, kì í ṣe lálàdàgbà ó tán lọ ṣe aṣojú wa. Falcon, super obìnrin, Super obìnrin, super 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 obìnrin àti super Paralympic.
Super Eagles. Paralympic.
Àwọn yẹn, Láwọn pé wọ́n forúkọ á ń jẹ́ kó gborúkọ wa lókè òkun. Ṣé lẹ́yìn gbogbo àárín ni super one, super two, super three tẹ́lẹ̀ ní àgbọ̀ kankan nípa wọn mọ́. Ń tà kàn gbọ́n pa ni pé wọ́n jà lórí owó, wọ́n jà lórí ipò, wọ́n dẹ́yẹ mọ́gà, ọ̀gá ń dẹ́yẹ wọ́n wọn. Atúfọ̀ṣèlú bọ gbígbá bọ́ọ̀lù lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó dáa náà, ibi rere ní gbogbo ẹ̀ máa já sí. Ibi tó bá wù wá ẹ gbà sí, ìbá àgbà wọlé, ẹ bá àgbà sẹ́gbẹ̀ẹ́, ìbá àjọ fàdí bá èmi ń gbá bọ́ọ̀lù. Highlight làwa máa ń wò, ó sì tẹ́ mi lọ́rùn torí mi ò fẹ́ kéèyàn kankan kó kó mi láyà sókè. Ẹ yẹ ká dèrè agbára ká lọ gbọ́ nǹkan tí wọ́n ní fún wa níbẹ̀. Ẹ káàbọ̀, ẹ sì kú kalẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Tẹ́ ẹ̀ bá ṣe darapọ̀ mọ́ wa, abíta wà yìí, ìpele tá a dé yìí, ó ní ìpele tí kíni ibi tá a ti máa ń sojú abẹ níkòó, tá a ti máa ń sòkodo ọ̀rọ̀ ọ̀rọ̀, tá a máa mú àkórí àwọn ọ̀rọ̀ kan jáde, ìtànsán tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Èmi pẹ̀lú àlejò mi lájọ kọ́ wọ̀ọ́rìn àti wọ́n ti wà nílé agodo pẹ̀lú mi tí ẹ máa wò pé ẹ ṣe gbogbo ẹ bẹ́ẹ̀ bá gbé kọ́múrèdì wa, ẹgbọ́n nọ́rẹ́bù wa. Ní báyìí mo tún ti gbọ́ ọ̀túnba wa, ọ̀túnba bo wa ní ti ìlú Agége. Tó bá wọn fojú ara wọn, wọn sọ wọn dárúkọ ti ara wọn lẹ́kùnrẹ́rẹ́. Bàbá, ẹ bá wa kára lé pé ẹ káàsán.
Ẹ káàsán ará ilé.
Ẹ bá dárúkọ yín fún wọn.
Ẹ káàbọ̀ sí orí ètò. Orúkọ tèmi ní Ọ̀túnba Lukman Ọdẹ́wọlé, tí a jẹ́ ajìjàǹgbara, bákan náà a dẹ̀ jẹ́ ọ̀gbìn àgbẹ̀.
Ṣé ríta ìjàngbara yẹn gan ló ń bà mí lẹ́rù, tó náà kan ti sọ yìí pé kò sájìjàgbara kankan mọ́ báyìí, ara wọn náà ń jà fún wọn, àjàfẹ́tọ̀ọ́ mi èèyàn mọ́.
Bẹ́ẹ̀ni.
Ní ìtẹ́yìn náà ẹ ti fara mọ́ pé ara yín lẹ́ ń jà fún ìjàfẹ́tọ̀ọ́ mi èèyàn.
Bẹ́ẹ̀ni.
Ò dà bẹ́ẹ̀. Èmi máa sọ lórí ètò yìí pé àní bá wọn rin ìrìn ìdọ̀tí, àdé bá wọn jẹ èèrà tí ò lẹ́yìn nínú, ìyẹn tí èèrà bá ṣe jẹ tó tó ṣe bí òwe. Èyí tẹ́ ń wò wá láti ilé, wọ́n ta fẹ́ pẹ̀kẹ́lù, ta fẹ́ jíròrò lórí, ó dá lórí kíni orílẹ̀-èdè Nàìjíríà, bó ṣe ń lọ lórílẹ̀-èdè Nàìjíríà. Oníkàlùkù tabaníkà gbà wọlé nípa ń daṣẹ́ sílẹ̀, à ń fẹ̀hónú hàn, gbogbo ẹ̀ ló ń wọnú ara wọn lọ́lọ́kùn òjọ̀kan. Àdàṣẹ́lẹ̀ àdàṣẹ́lẹ̀ kẹ́kẹ́ gbàbẹ̀ wọlé náà ni ASUU. Ó ti tó bí ọdún mélòó kan sẹ́yìn tó di pé wọ́n ń daṣẹ́lẹ̀. Wọ́n tó ń béèrè fún wọn tí ì dá wọn lóhùn. Nígbà tí wọ́n á sọ ní ìtàn wọn fẹ́ bẹ̀rẹ̀ lónìí on the 15th of December, tó ní pé àwọn máa bẹ̀rẹ̀ ìdaṣẹ́sílẹ̀ ọlọ́jọ́ gbọọrọ. Wọ́n tó ń béèrè fún ni pé tòótọ́ memorandum of understanding wà, ṣùgbọ́n kò sí memorandum of action. Bàbá ayé ká gbà bí ìwọlé bó ṣe ń lọ lóde Nàìjíríà lápapọ̀. Commercial driver gan ló fẹ́ daṣẹ́lẹ̀ báyìí nítorí kíni nǹkan mú lọ́kùnkúndùn ni pé bíi ₦30,000 Làwọn ń san náà gbà lọ́wọ́ àwọn lọ́lọ́dún Kọ̀ọ̀kan lójoojúmọ́.
làwọn ń san. Lójoojúmọ́.
Ká bá tún fẹ́ wá, ká bá bùgàyà díẹ̀, ká bóyá ká sún sẹ́yìn ni àbí ká sún síwájú. Ìyẹn lórí ọ̀rọ̀ ètò ààbò. Àti sọ̀rọ̀ ààbò títí láéláé la máa sọ̀rọ̀ ààbò lọ, torí ààbò ó fara pẹ́ ọ̀rọ̀ ọ̀gbìn tó yẹ pé àwọn náà ń ṣe. Ọ̀rọ̀ ààbò, ìlera ó wà ń bẹ̀, ṣùgbọ́n yẹ ká kọ́ gba bíi ti ọ̀rọ̀ àyànṣẹ́lódì, bó ṣe lọ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Yà, ẹ ṣe atọ́kùn. Ìyanṣẹ́lódì ó ti wà láti ìgbà tí aláyé ti dáyé. Kò ń ṣe orílẹ̀-èdè Nàìjíríà nìkan ló wà, ní àwọn ìlú òkèèrè náà wọ́n yanṣẹ́lódì. Àmọ́ èyí tí Nàìjíríà fi yàtọ̀ ni wípé àwọn tí wọ́n ń ṣe adarí wa, pàápàá jùlọ tó ń pè ní mínísítà nípa ètò ẹ̀kọ́, wọn ò ka ẹ̀kọ́ kún gẹ́gẹ́ bí ó ṣe rí nígbà aláyé ti dáyé mọ́. Nítorí pé tí a bá wò ó, a rí pé tẹ́lẹ̀ iléèwé ìjọba lọ́pọ̀lọpọ̀ wọn yìí lọ. Iléèwé ìjọba tí wọ́n lọ yẹn náà ti rí ohun tí à ń pè ní scholarship tán fi lọ sí ìlú òyìnbó, ilẹ̀ òkèèrè lọ kàwé, kó tó wá di pé wọ́n ń darí wa. Àmọ́ ní ìsìn, ẹjá bèèrè lọ́wọ́ ara wa, mélòó nù wa gan ló fẹ́ kọ́ ọmọ òun lọ iléèwé ìjọba mọ́? Nítorí pé a rí pé ètò tí wọ́n ń ṣe ń bẹ̀ kò múnádóko. Nítorí ẹ̀ ló ṣe fi àyè lẹ̀ fún pé ilé ẹ̀kọ́ aládàáni. Tẹ bá sì wo gbogbo àwọn tí wọ́n ń darí wa, gbogbo wọn náà ti ní iléèwé ilé ẹ̀kọ́ aládàáni tí à ń sọ yìí, débi wípé kódà iléèwé gíga tí à ń pè ní yunifásitì, gbogbo wọn náà ni wọ́n ti ní. Níbi tí à ń bá lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, tó bá yá, àwọn yunifásitì tí à ń pè ní tìjọba kò ní í wúlò mọ́, nítorí wípé oníkálukú náà ló ti lọ ń wá bó ṣe máa ṣègbìyànjú láti máa fi ọmọ ẹ̀ sí Nítorí pé ẹ̀kọ́ tó bá yẹ kó fi ọdún 4 kọ́ tó wá ń dọdún 8 nípa pé wọ́n ń daṣẹ́ sílẹ̀, wọ́n ń yanṣẹ́ lódì. Pàápàá jùlọ àwọn ọmọ yìí náà dẹ̀ ni ó ní ètò tí a ní fún wọn lórí wípé ó ní iye ọdún tó yẹ kán fi kàwé. Ọmọ tó bá kàwé tó kàwé tó yẹ koro, ṣebí lẹ́yìn yẹn kó wáṣẹ́, kó ríṣẹ́, kó dẹ̀ kóun náà di ẹni tí ó ń náya, kó gbèrò bóun náà ṣe máa dáṣẹ́ sílẹ̀ ni. Àmọ́ ńgbà tí a bá ti fi ọdún 10 pinlẹ̀ wèrè, ẹ jọ̀ọ́ mà, mo béèrè lọ́wọ́ ẹni, ìjọ́ òní wèrè yẹn gan fẹ́ já?
Kó tẹ̀ tó já.
Wọ́n dẹ̀ ní kó tó rẹ wèrè, ìyá rẹ̀ rìn. So nípa Ìyá rẹ̀ rìn.
Ìyá rẹ̀ rìn. Kó tó rẹ wèrè.
Kó tó rẹ wèrè, ìyá rẹ̀ rìn. Ó bá ti hùn kó máa bànújẹ́ tó, ẹ̀rín á padà jáde. So nípàdé eléyìí, iṣẹ́ wà fún wa láti ṣe, pàápàá jùlọ àwa ọmọ Nàìjíríà, nítorí pé ọ̀nà tó ń gbà tí wọ́n fi ń bá wa ṣe, àwa gangan àti ìṣetán. Àmọ́ mo mọ̀ pé tí a bá ṣe tán,
Ọ̀dà náà.
Apá ìjọba ò ní ká.
Wọ́n ní pé àti ìṣetán, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ọ̀túnba tó tún tẹ̀lé wọn, ọ̀túnba tó tẹ̀lé ọ̀túnba wá sórí ètò Ká Sálàyé, àwọn wà lẹ́yìn kámẹ́rà lọ́hùn. Wọ́n ní pé àwọn náà wọ́n tún tí wọ́n pé àti ìṣetán náà ni wọ́n ń sọ. Wọ́n ní pé ibi tó bá dé yìí ń sìn, ẹ jẹ́ ká wá gba bí ìwọlé náà ọ̀rọ̀ tẹ̀ sọ ká tó tẹ̀síwájú. Mo fẹ́ mú kọ̀kọ́ jáde ní iléèwé aládàáni yunifásitì. Ṣé a lè sọ pé bóyá jẹ́ gbogbo ọ̀pọ̀lọpọ̀ náà ń dá sílẹ̀, tó ń dá sílẹ̀ pé ti ìjọba tó bá yá wọ́n fẹ́ lè má sí mọ́? Ṣé gẹ́gẹ́ bí ipò tẹ wà, bóyá kan kúfẹ̀ kan náà privatize òun náà, kan tà wọ́n ṣe ta NEPA?
Tí wọ́n bá privatize àwọn ilé ẹ̀kọ́ gíga tí à ń sọ yìí, kò ń ṣe wípé nǹkan tí kò dáa ni, ó dáa. Àmọ́ ohun tá a kọ́kọ́ máa wò ni pé wọ́n ní amúkùn ẹrù ẹwọ́, ó lé òkèlè ń wọ ẹ̀wọ̀ ìsàlẹ̀. Òun ni pé kí ni ìdí tí wọ́n fi ń dá àwọn iléèwé yẹn sílẹ̀, ká kọ́kọ́ béèrè.
Kákọ́ béèrè lọ́wọ́ wọn.
Lọ́wọ́ wọn náà. Ṣówó náà fẹ́ wá pa ni, àbọ̀n fẹ́ wá kọ́ ọmọ yẹn lẹ́kọ̀ọ́ tó jẹ́kọ̀ọ́ tó yè koro? Nítorí wípé nǹkan ti bàjẹ́ tó ti pọ̀. Tí a bá wò ó sìn, ẹ máa rí pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ ń sìn tán bá ti lọ private university, tán bá dé, first class ti wá pọ̀ ń ta bí gbà tá à ń ta pure water. Tó dẹ̀ jẹ́ pé láyé àtijọ́, tí a bá wò around 1980s, 60s, 70s, ní àwọn federal government universities, èèyàn mélòó la ní tó ní first class? Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tán lọ ní first class ní private university yẹn, tán bá lọ sí àwọn university kan ní tó jẹ́ ti ìjọba tó tiẹ̀ jẹ́ èyí tó ti pẹ́ bí àwọn Ifẹ̀, Unilag ẹ̀, wọn ò lè mú second class. But tán bá ti lọ private university, wọn náà ti mú first class. First class yẹn náà ti wá ń pọ̀ débi pé tó bá yá, wọ́n á máa sọ pé àwọn tí ò ní first class tó ní second class gan ò lè ríṣẹ́, àfi kó lọ ní first class. Á tún wá di pọ́n padà bẹ̀rẹ̀ sí máa lọ bribe kọ́mọ lè ní first class.
Àwọn tẹ̀ nílò àti iṣẹ́ ti wà lẹ̀ fún wọn.
Nítorí pé already Ah, nítorí pé ṣe rí ètò ẹ̀kọ́ ti yunifásitì láàrí o, àti sọ̀rọ̀ nípa secondary school, àìsọ̀rọ̀ Primary school, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí ń sìn, ohun tí à ń ṣe ni pé a lọ ń ra result fáwọn ọmọ yẹn.
primary.
Àjẹ́ kán ọmọ jókòó kán kàwé mọ́, àfàsìkò lẹ̀ láti kọ́ wọn kán ṣe exam fúnra wọn. Àwọn iléèwé aládàáni kan wà tó jẹ́ secondary school tó jẹ́ pé àwọn gangan náà ń ṣe machinery fáwọn ọmọ láti máa ṣe exam. Tán bá pass, tán bá dé university, wọn ò ní lè defend ẹ̀. Tán bá tún kó university, tán dé ta, tán fẹ́ ríṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ náà wọn ò ríṣẹ́. Ṣé kò síṣẹ́ ni? Àbáwọn náà lè defend the certificate tán fi gbẹ́ ìlọ́wọ́ṣẹ́. So lẹ́ẹ̀rí pé ohun tí à ń sọ yìí, ìpèníjà tó tóbi ni, tó jẹ́ pé ó wọnú ara wọn ni, nítorí pé wọ́n ní tí olórí bá ti da, ó ti di dandan kọ́mọ ẹ̀yìn da.
Kọ́mọ ẹ̀yìn náà dá.
Àmọ́ gbà tí àwọn tó já olùkọ́ ò bá ti da, tí wọ́n rìnrìn kí ilé ẹ̀kọ́ da, ó ti fi hàn pé ohun tó máa kó jáde ńbẹ̀ náà Jàǹkárìwọ̀ ni.
kò ní dáa. Jàǹkáríwọ̀ ni. Tó bá dẹ̀ máa dọjọ́ iwájú wọn náà tó máa ṣàdarí orílẹ̀-èdè Nàìjíríà.
A máa nípa lára lé ìlú. So bí ó ṣe rí nìyẹn.
Ọ̀rọ̀ lẹ́gbọ́n yìí o, a ní pé bó ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, àkọ́kọ́ gba ibi tí ọ̀rọ̀ à ń daṣẹ́ sílẹ̀ àdáṣẹ́ sílẹ̀ wọlé ní ìta fi ṣe àpẹẹrẹ ti iléèwé yunifásitì táwọn olùkọ́ wọn ní àwọn máa daṣẹ́ sílẹ̀ torí pé ìjọba àpapọ̀ kò mú àdéhùn ṣẹ. Ọ̀tọ̀ ní tíjọba ń sọ, ọ̀tọ̀ ní táwọn náà ń sọ. Àwa ní pé bóyá kan tẹ̀kúfẹ̀ kan tà náà, wọ́n ṣe ta NEPA, bóyá tán bá tà, wọn ò ní jẹ gbèsè, wọn ò ní jẹ tíṣà lówó, wọn á dẹ̀ máa mójútó iléèwé, á di nǹkan tí ó máa ṣe mú yangàn ní gbogbo orílẹ̀-èdè àgbáńlá ayé. Ibẹ̀ la kọ́ fi wọlé náà. Ẹ ká wá gba bí ìwọlé báyìí. Bàbá, mo ṣe àkàwé kan pé bóyá kán kú tà, wọ́n ṣe ta NEPA, bóyá tán bá tà tán pín pé generation, distribution, transmission, tán pín níléèwé náà bẹ́ẹ̀, bóyá ó máa ṣeéṣe. Ní àwọn ní kò pẹ́ kò pẹ́ náà, ìròyìn tó jáde la gbọ́ pé iléeṣẹ́ mọ̀nàmọ́ná àti báǹkì wọ́n jẹra wọn lówó.
Ilé iná tàdé ń tà ń lò nulẹ̀, àwa tí kádàrá ṣe lóore, torí tó bá rí nǹkan kan gbà lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ṣoríire ni o, pàápàá jùlọ nípa prepaid meter tí wọ́n fún wa. Bẹ́ẹ̀ jálá tó ń tà fún wa, bọ́yẹn ń ta iná yìí, bó ẹ̀ ṣe ń lọ sókè ní unit ń lọlẹ̀, wọ́n sì jẹ́ báǹkì lówó. Àwọn kan ń pè ńgbà kan pé kí ìjọba gbà padà, kó gba iléeṣẹ́ mọ̀nàmọ́ná padà. Kí ni èròǹgbà yín lórí eléyìí?
Wẹ́ ṣe rí, ní Nàìjíríà tí a wà yìí, ó jẹ́ orílẹ̀-èdè tí Ọlọ́run dá, tó dẹ̀ yẹ pé tí ẹ bá wò ní àgbáyé, èmi lè sọ wípé Nàìjíríà jẹ́ ìlú tí ó sì dáa jù lágbàáyé, nítorí pé gbogbo ohun àlùmọ́ọ́nì tí Olúwa fún Nàìjíríà, ẹ lè rírú ìtó pọ̀ tó yẹn ní àwọn ìlú mi. Àmọ́ ìṣòro tá a ní, àdarí ni, torí pé àwọn tí wọ́n ń darí wa, ìmọ̀tara ẹni nìkan òun ni wọ́n ní, wọn ò ní tara ìlú. Tí wọ́n bá ta iléeṣẹ́ amúnáwá tá à ń pè ní disco, ohun tó dáa ni, nítorí pé tí ẹ bá wò nígbà tí wọ́n máa dá communication company sílẹ̀ ńgbà yẹn tó ń pè ní GSM, ẹ rí pé a ní MTN, a ní Econet tó di Airtel, a ní Glo, a dẹ̀ ní kan pa yẹn tó ń pè ní Nitel. Gbà tó yá, ó di Mtel. Ńbo ló wà lénìí?
MTN ti lọ.
Àgbọ́mọ́. Kí ló fà á? Ìjọba ló ní.
Ìjọba lónìí.
Nítorí pé àwọn tó wá jẹ́ aládàáni, ó wá láti wá ṣòwò, láti jèrè ni, kò ní lajú sílẹ̀ kó bàjẹ́.
Peter ló wọ̀wọ̀ bẹ̀.
Bẹ́ẹ̀ ni. Tí ẹ bá wo Econet, nígbà tá a bẹ̀rẹ̀ lẹ́ Econet, ó yá, wọn di V-Mobile. From V-Mobile, wọ́n make sure pé kò kú.
Wọ́n ṣáà yí orúkọ padà, Kò kú.
Wọ́n make sure pé kò kú. Èèyàn mi àdé, orúkọ mi ló máa jẹ́ náà. Tí a bá ní kí ìjọba ta bọ́n ṣe ti ta disco tí à ń sọ̀rọ̀ nípa èyí, transmission ló kù tó bóyá wọ́n fẹ́ tà ń sìn tó wọ́n ti ta disco already.
Àwọn ṣẹ̀wò ni wọ́n ní kó má tà.
Àmọ́ tí ẹ bá wo ìjọba tó ṣiṣẹ́ yẹn ń gbà yẹn, ó dà pé ìjọba President Jonathan ni kíní yẹn ti ṣẹlẹ̀. Àwọn agreement kan wà tí àwọn disco yẹn fi ọwọ́ sí nígbà yẹn pé wọ́n fẹ́ ṣe. Tí ẹ bá wò, wọ́n ṣe kankan pa ẹ̀, nítorí pé nínú tí wọ́n ní kàn ṣe ń gbà yẹn ni pé kí wọ́n mítà gbogbo ilé pátá. But nígbà táwọn náà ti wá rí pariwo tí ń pọ̀ lọ́tún lọ́sì káàkiri, táwọn èèyàn ń demonstrate, tó ń protest, mo rò pé ní ìsìn ni wọ́n ń padà sí orí ẹ̀. Àmọ́ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, nínú ọ̀nà tí ó jẹ́ pé corruption Nàìjíríà tó tóbi sí, mi ò wá mọ bí EFCC ò ṣe rí bẹ́ẹ̀ yẹn, òun ni ọ̀rọ̀ electricity, torí corruption tó wà ń bẹ̀ ojú ṣẹ́mọ tí wọ́n bá ń gbẹ́ bọ́ o, ṣẹ́mọ pé ìpele nípele nílẹ̀ yẹn kán tó kan omi, ohun tó wà nínú ọ̀rọ̀ disco, ìpele nípele ni.
Ṣé disco nìkan ló lẹ́bi ni, àbí nǹkan generation kan, transmission àwọn disco?
Generation wà. Generation ló máa generate iná tó máa fún transmission. Transmission ló máa transmit fún àwọn disco. Disco ló máa gba owó lọ́wọ́, ló máa pín fáwọn èèyàn. Àwọn náà máa so gbogbo ohun tá à ń sọ lórí ọ̀rọ̀ prepaid meter yẹn, ẹ̀bi disco ni, kò ń ṣẹ̀bi transmission, kò dẹ̀ sí ṣe generator.
ṣe lè bá Tanná sí díẹ̀, lè bá tanná sí díẹ̀ díẹ̀.
Nítorí wípé disco ni ìpele tó gbẹ̀yìn Sáràlú.
sára ló.
Ó dàbí bá a ṣe ń lọ sílé epo tá a lọ ń repo. Ṣe mọ̀ pé láti refinery, wọ́n á rí crude, tán bá rí crude tán náà, máa lọ refine ẹ̀. N tán bá refine náà, máa padà sọ́dọ̀ NNPC. NNPC máa distribute wá sí depot. Láti depot náà, àwọn alágbàtà tí máa lọ gbé tán, máa gbé wá sí filling station. Àmọ́ ohun tí a wá rí ni wípé, ṣe rí nípa ọ̀rọ̀ iná, àwọn disco yẹn, nígbà tí wọ́n ní kán rà, tí wọ́n rà, tí wọ́n ní wọ́n sanwó gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ fún wa náà, owó tí wọ́n ní wọ́n san, ohun tán ní kí wọ́n ṣe, wọn ò ṣe. Ìgbà yẹn lè máa rí estimated billing. Estimated billing yẹn, ibi tí corruption wà gangan nìyẹn, torí pé àwọn kan ń lo ná nínú ìlú, wọ́n ń san owó, but àwọn ọmọ tó ń mú kiri, àwọn ajá wọn yẹn ni wọ́n ń gbọ́ owó yẹn. So nínú àwọn ọmọ yẹn, Àwọn kan ń lo náà lò, wọ́n ń sanwó, owó yẹn ò dé àpò ilé iṣẹ́.
Kan lo ná nínú ìlú. Wọ́n sanwó. Wọ́n kò wọnú àpò Disco, Kò dé ilé iṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ṣebí báńkì ló ní kéèyàn máa sanwó sí.
Wọ́n fọwọ́ gbowó ní bí alájọ o. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n fọwọ́ gbowó ni wọ́n kódà àwọn míì wọ́n á ń ṣe ẹjọ́ Sunday nu wọn. So wọ́n á ti pè wọ́n, "Hello ma, ẹ mò ń bọ̀ lọ́la, mò ń bọ̀ agbowó yẹn o." Wọ́n á ní ok, wọ́n á ti fi sílẹ̀. Ihun tí ìjáyà tí àwọn oníṣẹ́ iná tí wọ́n ti kó báráàlú, ọ̀pọ̀lọpọ̀ ti kú lórí ọ̀rọ̀ pé wọ́n ń lò náà, nítorí pé ńgbà tó bá wà níbi iṣẹ́, tó bá pè NEPA ti dé, wà ní à òun ò ní níná. Mo ti rẹ́ni tó jẹ́ pé ó gbàgbé báàgì ẹ̀ síbi iṣẹ́ rí, Bẹ́ẹ̀ ni, wọ́n pè látara pọ́dẹ̀ ń sáré bọ̀ ló ti délé tán kó tó rántí pé Òun ti gbé báàgì nítorí ọ̀rọ̀ NEPA.
Lórí ọ̀rọ̀ náà. Tó pé òun gbé báàgì. Hey, orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní bọ̀lá fẹ́ bá yàrá já tábà ní ká máa wò gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí bàbá wa Ọ̀dẹ́wọlé sọ. Wọ́n ní pé ọ̀rọ̀ iléeṣẹ́ mọ̀nàmọ́ná nípele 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 báyìí ni tábà ṣe ń gbẹ, bàbá ṣe ń tan náà wò sí àti wọn máa rí tó tún burú. Èyí tó ń sọ èmi ò gbọ́ rí. Wàgbà àkọ́kọ́ tí mo gbọ́ eré ìpèsè ni NEPA ń tẹ́wọ́ gba owó lọ́wọ́ aráàlú ní báyìí.
Wọ́n ń tẹ́wọ́ gbowó.
Ẹni tó bá ti yẹ a ti gbé ọ̀gá àwọn kan wá sórí ètò ìrí, wọ́n bá wa sọ̀rọ̀ lóòrèkóòrè náà, wọ́n bá wa sọ̀rọ̀. Ìyẹn Ọ̀túnba bá mòfin, aṣíwájú bá mòfin ti ìlú Abẹ́òkúta, Sunday Ògúntàn.
Àti pàdé rí. Àti pàdé rí dáadáa.
A máa ń sọ̀rọ̀ lóòrèkóòrè lórí àwọn ọ̀rọ̀ náà. Wọ́n ṣàlàyé àwọn nǹkan kan, wọ́n ní tí wọ́n ní ọ̀rọ̀ náà mọ̀nàmọ́ná gbogbo apátápátá báyìí ló lè pé wọ́n yẹ ń jiná gbé, wọ́n yẹ ṣe gbẹ̀nà ṣàlàyé. Ṣùgbọ́n ìtàn wa sọ, èmi rò pé ó hàn sí bàbá, torí bàbá bá wa sọ̀rọ̀ nígbà tá a ṣe ayẹyẹ òmìnira ní October lọ́dún yìí. Ẹ yẹ ká gba bí ìwọlé nípa àwọn nǹkan tẹ̀ ṣàlàyé yẹn wípé bó ṣe ń fowó lé. Bàbá sọ̀rọ̀, ọ̀rọ̀ tí bàbá sọ ń gbà yẹn, ó ní ìjọba ò mú àdéhùn títí wọn ṣẹ, kì í ṣe àwọn làwọn ò mú tàwọn ṣẹ. Bàbá yẹn sọ, ó ní ara ọ̀nà ìjọba ló ń kó mítà wọlé, àwọn là ń gbọ́dọ̀ pín àbí ẹni àwọn náà máa ìjọba ní àkókò mítà wọlé, kì í ṣe àwọn tọ́lá sọ pé wọ́n tún gbé iṣẹ́ ìfẹ́ lòmíì lọ́tọ̀ ni, àwọn kan distribute náà sínú mítà ni. Ní ẹni tó túmọ̀ sí pé bóyá tán lọ gbowó yìí, kì í ṣe ọ̀dà disco náà ti ń ṣiṣẹ́, àbí ẹ̀rí débẹ̀?
Ẹ ìyá wa, ṣe rí gẹ́gẹ́ bí nǹkan tí ẹ sọ yẹn, ẹ bàbá wa tí ẹ dárúkọ wọn yẹn àti pàdé rí dáadáa. Sódà kódà wọ́n ti pe forum kan rí tí wọ́n pe àwọn ajìjàngbara nípa ọ̀rọ̀ iná tá a ti jọ sọ̀rọ̀ rí, pàápàá jùlọ ní Ogun State House of Assembly. So ṣe rí, ìjọba ló yẹ kó provide mítà gẹ́gẹ́ bọ́n ṣe sọ. Àmọ́ ńgbà tí wọ́n ti di pé wọ́n ti ń di aládàáni, tí wọ́n ti ní ẹgbà kẹ́ lọ́ máa mójútó, wọ́n ní téèyàn bá fi àgbò fégún, ó máa ń jókòó ẹlẹ́ni. Bó tiẹ̀ jẹ́ pé ìjọba náà ṣì ní tí wọ́n ń gbà ń bẹ̀, ó dàbí 23% or 25% ìjọba ṣì ń gbà nínú tí wọ́n bá ń generate. But tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, tí ẹ bá wo àwọn tán ta nǹkan yẹn fún, ẹ rí pé gbogbo àwọn tán náà ra iléeṣẹ́ yẹn náà, Àwọn tán sì wà ní ìjọba náà ni.
Ara wọn ni. Náà ni.
Bí ó bá jẹ́ retired general, á jẹ́ one big politician. Bí ó jẹ́ one big politician, á jẹ́ ọmọ ìjọba kan.
Ìyẹn ló fi jẹ́ pé ìjọba kan tó ń kówó sínú iṣẹ́ náà mọ̀nàmọ́ná.
Bẹ́ẹ̀ ni, wọ́n ń ró èrò mọ́ra ni. Ọ̀rọ̀ náà ó dàbí ọ̀rọ̀ subsidy orí epo tó ń sọ náà ni.
Àṣìbọ̀rọ̀ bọ̀.
Torí pé ẹ̀rí pọ̀ àwọn tó wà nídìí subsidy náà, àwọn tó wà ní ìjọba ni, ó lè ń gbé, ó lè ń gbà á ni. So bí ọ̀rọ̀ wọn ṣe rí nìyẹn. So nípàdé lè nígbà tó wá ní kíjọba kó mítà wọlé, ìjọba ò kó mítà wọlé, tó rán mọ̀ pé kò sí ohun tí ìjọba máa ṣe. Kódà gate man ẹnu ibi tí wọ́n fẹ́ kó wàá jẹ tiẹ̀ ń bẹ̀, àwọn náà wàá gbé fún àwọn náà. Iléeṣẹ́ kankan wà, nítorí inú iṣẹ́ táwa ti ṣe ni pé àwa náà lọ wo báráàlú ṣe lè rí mítà yẹn. So ibẹ̀ láti discover company kan tí wọ́n ń pè ní Mojek. Mo dẹ̀ rí pé company yẹn gangan ló ń padà wá kó mítà yẹn wọlé, tí àwọn disco yẹn lọ ń gbà lọ́dọ̀ wọn sìn, tí wọ́n bẹ̀rẹ̀ sí distribute. But ìpèníjà kan tó ṣì wà lórí prepaid meter tó ń fún aráàlú yẹn.
Ẹja wò.
Ìyẹn làwọn aráàlú ń jà sí lọ́wọ́ ń sìn. Now, kí wọ́n tó gbé prepaid meter wá, wọ́n fún yàn ní estimated billing. Estimated billing, ìtumọ̀ estimated ni pé nǹkan tí ò ní òdiwọ̀n, ohun tó bá wù mí mo lè kọ fún ẹ. Ní ibòmíì, ẹlòmíì ti jẹ up to 300,000, ẹlòmíì ti jẹ 200,000.
Neighbor mi tájọ́ ń gbélé, ó wà lórí ẹ̀ báyìí báyìí.
Ẹlòmíì jẹ 400. Ẹ wá ní 400 yẹn, ẹ máa wá gbé sórí bill, A máa wá sanwó ẹ̀.
Bill. Díẹ̀ díẹ̀.
Ṣé mọ̀ pé ohun tí ò ní òdiwọ̀n, owó tí ò ní òdiwọ̀n náà lèèyàn máa san? Nítorí pé nígbà yẹn, àwọn tí wọ́n ní mítà yẹn, nígbà tá a ṣe, àwa ṣe research yẹn débẹ̀ ni, ẹlòmíì ò rà ju ₦5,000 lọ lóṣù. Ẹ wá ń gbé 10,000 wá fẹ́ni tí ò ní mítà. So tí yẹn náà bá ṣàgídí, tó bá san 4,000, 3,000, 4, 5,000, á kù 5,000. Bó ṣe máa kóra jọ nìyẹn. Náà ibi táráàlú wa ń lọ sí ni pé protest ṣì máa wà lórí ẹ̀, nítorí pé owó tí wọ́n ń gbé sórí mítà yẹn kò ń ṣe owó tán jẹ, nítorí a máa bèèrè lọ́wọ́ wọn pé kí ni wọ́n fi wọ́n tó fi dé iye tó dé yẹn.
tó fi sí pé wọ́n Níbi tẹ́ sọ̀rọ̀ dé yẹn, bàbá yìí ṣàlàyé ń gbà yẹn wípé wọ́n ti gbégbèsè láti dá sí ọ̀rọ̀ yẹn, tó rán nígbà tó yẹ ọ̀hún tán, ìpèníjà táwọn yẹn ní, wọ́n ní kán lọ bá, wọ́n dárúkọ tó máa lọ bá ní ibi iṣẹ́ yẹn pé kán jọ lọ sọ̀rọ̀, kán dínkù.
NEC.
Irú neighbor mi tí mò ń sọ yìí, wọ́n náà lè dínkù fún 300,000, wọ́n náà lè dínkù, civil servant dẹ̀ ni. Wọ́n náà lè dínkù fún níta kò níná Bó ṣe ń ṣe, ó kàn ń tan iná ẹ̀ bó ṣe rí, bó ṣe lè rí tán ni. Ẹ yẹ ká wá bọ́ sórí ọ̀rọ̀ tẹ́lẹ̀ epo rọ̀bì tẹ́ ń sọ yìí. Ìjọba àpapọ̀ ti ń gbé ìgbésẹ̀ báyìí pé jálẹ̀ epo kan ó máa rí, ó máa tà ní 300 to 340, bóyá 320 to 340 lẹ́yọ kan láti oṣù February lórí ọ̀rọ̀ subsidy. Bóyá ẹ ti ṣèwádìí débẹ̀ náà, àwọn aráàlú ní pé ààyè ò yọ. Àwọn labour ní kíjọba kẹnu kúrò ń bẹ̀, wọ́n lá IMF
Wọ́n tún ní ìjọba náà máa fún wọn 5,000.
Kátẹ̀ tó mọ̀rọ̀ nípa máa fún àwọn àmọ̀ tó fẹ́ fún ní 5,000, bóyá 5,000 máa kan rú èmi àbọ̀ máa kàn yín tẹ̀ wá ní àlè sọ ọ̀nà wo lówó yẹn fẹ́ gbàdọ́wọ́ mi ló fẹ́ gbàdọ́wọ́ ẹ̀yin tẹ̀ wá nílé. Ṣé 5,000 yẹn ó kájú owó tí wọ́n máa tó ń fi san subsidy tó yẹ pé tòótọ́ wọ́n san subsidy?
Wẹ́ ṣe rí lórí ọ̀rọ̀ elépo dé, mo sọ lẹ́ẹ̀kan, mo ní ìṣòro tí Nàìjíríà ń kojú, ìṣòro tó yẹ pé ó fẹ̀ púpọ̀ ni, táwọn olóyìnbó ń pè ní ó complex. Tá a bá ń yọ ilé eléyà máa bẹ́lẹ̀ ṣe ń lọ tẹ́ ń fà lẹ́mọ̀ máa rí pé mi àtún máa tẹ̀lé. Ní ìsìngbà tíjọba náà fẹ́ yọ owó subsidy tí wọ́n ń lò lórí epo rọ̀bì, Ìrànlọ́wọ́ epo, mo rò pé lọ́dún kan rí, mo rí pé ìjọba wọn dúró lórí pé kán yé ṣe mọ́ nígbà ìjọba kan.
ìrànlọ́wọ́ epo.
Ìjọba ilé ìdébẹ̀, àwọn náà kàn fowó kún. Tẹ́ bá wo ìgbà tán ti fi kún owó yẹn ń sìn náà, wọ́n wá náà fẹ́ yọ kúrò. Èmi dẹ̀ rí wípé wọ́n fún aládàáni ní license kó lọ dá refinery sílẹ̀, which is tán fún Dangote. Ó tún náwọn kan náà ní àwọn side South South yẹn tí wọ́n ń pè ní modular refinery. Nígbà tá a ti ní àwọn tó fẹ́ máa refine epo tí òun ṣe pa fẹ́ máa lọ rà nílé òkèrè, kí ló dé tí epo tó fẹ́ wọ́n sí, tí ó máa yẹ pé olè ń gbé, olè ń gbà?
Ìbéèrè ńlá.
Àbí lórí eléyìí sìn, aráàlú ni wọ́n ń fi ìyà yẹn jẹ, nítorí wípé gbogbo ohun tí wọ́n táwọn ní nínú ìjọba, ìjọba ló ń take care ilé tó ń gbé, ìjọba ló ń tọ́jú ẹ̀, generator ni o, staff ni o, ìjọba ni, kódà ilé ìwé tọ́mọ wọn lọ, ìjọba ni. Àmọ́ aráàlú tó ń ṣiṣẹ́, nígbà tí epo wà ní ₦100, tẹ́sán di ₦200, iye tó ń san náà náà ń san o. Ìgbà tí epo di 300, iye tó ń gbà ló ń gbà o.
Salary ò sọ̀rọ̀.
Ẹ wá lẹ́ mọ́ máa fún wọn ní 5,000. Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ wọn, ta ni wọ́n fẹ́ fún ní 5,000? Ṣó ní báárà ni àbáráàlú? Ṣẹ́ni tó ń ṣẹ́ ni àbí tó ti retire tí ò tí rẹ̀ entitlement ẹ̀ gbà, pension ẹ̀ gan, ẹnìkan tún lọ san síbi, wọ́n san síbì kan, ẹnìkan náà tún san síbì kan, ń gba interest lórí ẹ̀. So ta ni aráàlú fẹ́ tọ́jú? Nítorí wípé gẹ́gẹ́ bí mo yẹ sọ, tí wọ́n ní tí ewúrẹ́ bá sún kàn ògiri, á yí ojú padà. Ará ni ará ìlú. Ẹ wo gbogbo bí tá a ti ń sọ̀rọ̀ bọ̀ látàárọ̀, ẹ jẹ́ ká wo bí oní mẹ̀kúnnù fẹ́ dúró sí ń bẹ̀ tí ọkàn ẹ̀ balẹ̀, tara tù, kò tíì sí. Nítorí wípé ńgbà tá a bá ní kíyàwó lé lọ síbẹ̀ tó ń fún ní 5,000, 3,000 tẹ́lẹ̀, tó wá ń di 10,000, ẹ wo iye tí ọjà dà ń sìn. Lóòótọ́ àwọn ọ̀pọ̀ inflation wà, but then tí inflation bá wà, there supposed to be a price control, pé àwọn wo ló ń control iye owó ọjà yẹn. Gbogbo kìíní ìlà ló wà. Wọ́n pọ̀ nǹkan ní consumer protection. Ṣé wọ́n protect ẹni tó ń rajà? Bí kò ń ṣe pé tán bá ti rẹ̀ tó fẹ́ sọ̀rọ̀, ìjọba gbọ́wọ́ lé ni. A ní tó bá dún nínú kan gbé ẹ ọ̀nù kan ní kẹ́ má ṣe mọ́, ọ̀kan ní kan fẹ́ ti iléeṣẹ́ yẹn pa. Ìwọ̀nba ilé tá à ń sọ ìgan, tá a bá ṣọ́ra, ó lè dárọ̀ lákẹ́rí lẹ́tà ń bí.
Àgbọ̀ iléeṣẹ́ wọn yẹn wọ́n mọ̀ pé tọ̀rọ̀ là ń sọ.
So ló fi jẹ́ pé ṣe rí gbogbo àwọn ọ̀nà tí a sọ pé a fẹ́ gbà yìí, àfi tí ìjọba bá ready láti ṣe tán kí wọ́n ṣe òdodo sáràlú. Gbogbo ọ̀nà tí wọ́n ń gbà yẹn, ọ̀nà tí ò lè jẹ́ káràlú rí àánú kankan gbà ni. Nígbà tí wọ́n bá dẹ̀ wá fẹ́ parí ẹ̀, poverty yẹn ọgbọ́n náà fi ń ta, wọ́n fi ń ti ará ìlú débi pé wọ́n á lè yí padà. Wọ́n bá dẹ̀ ti gbé poverty dé, àwọn aráàlú náà ni ẹ wo, ẹ jẹ́ á tẹ̀lé wọn, nítorí bá ti sọ náà ni. Ṣebí election ń bọ̀ nsìn, ẹ máa tó máa rí wọn. Ìgbà yẹn lẹ́ máa rí wọn máa jó kiri títì, ìgbà yẹn lẹ́ máa rí wọn ṣọ́ọ̀ṣì, ìgbà yẹn lẹ́ máa rí wọn mọ́ṣáláṣí. Ọmọ ìjọ kan náà ni wá o, ẹ dìbò fún wa o, ẹ ṣe lè fún wa. Àmọ́ ìyà tẹ́ fi ń jẹ wá, ǹjẹ́ sẹ́yìn ronú pa kí lẹ fẹ́ ṣe sí? Àwọn ọ̀gá wa olóyè Gani Fáwẹ́hìnmí, wọ́n kígbe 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 títí kí wọ́n tó kú. Pẹ̀lú ẹ̀ náà, ohun tán sọ́ngbà yẹn náà ló ṣì ń ṣẹlẹ̀ dì sí. Ẹ olóyè Fẹ́mi Fálànà, òun náà wà lórí ẹ̀sìn, wọ́n sọ náà, àìrí àyípadà. So ńjọ́ wo la fẹ́ yí padà? Ńbo lọ́nà àbáyọ? Ìyẹn kù sọ́wọ́ ọmọ Nàìjíríà, torí pé a pọ̀ jù wọn lọ. Tá a bá dẹ̀ ṣetán àti kọ̀yà yẹn, a máa kọ ìyà yẹn. Ẹ̀wọ̀n tí ọmọ EndSARS ṣe, tí ó bá jẹ́ pé kò ní pa ní ara ìjọba ni, ẹ rí pé disin ó sì rún lẹ̀, akànlè rò pé ó ti tán ni, ó sì rún lẹ̀. So tí aráàlú náà bá ṣe tán àti kọ̀yà fúnra wọn, Ẹ̀rí pàríyá yẹn kọ̀.
Ẹ bóyá náà ló fà táwọn commercial driver náà fi sọ pé àwọn fẹ́ yíjú padà báyìí.
Commercial driver, wọ́n lè yíjú padà. Ṣe ráwọn yẹn, wọn ò kò ọmọ Ọ̀yọ́ ọsàn ni wọ́n. Wọ́n ní ọsàn òun ló ń kó pọ́npọ́n báyìí ẹ̀. Tí wọ́n bá sọ tán sí pé owó tán gbà lọ́wọ́ wọn pọ̀, àwọn fẹ́ jàjà yẹn kán dí owó yẹn kù. Inú wọn tán jọ sọ̀rọ̀ náà ló máa lọ sọ fún wọn pé láàárọ̀ làìbí náà la fẹ́ dúró sí o. Àwọn yẹn dẹ̀ láwọn kan lọ́wọ́ tó jẹ́ pé wọ́n ready àti kú. Ẹni tó ń ṣe driver, ṣóun ready àti kú? So ibi tí problem wà nìyẹn. So tó bá máa da aago 2 lọ́sàn-án, ẹ̀rí àwọn kan ní wò, èmi ò lè jókòó lé o, ẹja lọ iṣẹ́. Ó dẹ̀ lè jẹ́ pé inú àwọn tó jẹ́ chairman wọn gan, àwọn náà ọ̀pọ̀lọpọ̀ bọ́ọ̀sì, àwọn ẹja dẹ̀ máa lọ iṣẹ́. Nígbà tó dẹ̀ jẹ́ pé chairman ló ní bọ́ọ̀sì, ó yàtọ̀ ló fẹ́ attack ẹ̀. So ló fi jẹ́ pé gbogbo kínní à ń sún síwájú ni, àmọ́ kò sígbà tí ò ní padà ṣẹlẹ̀. Ó lè pẹ́, ó lè yá. Even revolution tó máa padà wá Nàìjíríà, kò ń ṣe yàdáyọ̀bẹ mọ́, ìwé la máa fi ṣe. Àwọn èèyàn á kọ̀wé, torí pé tẹ́ bá wo rate sí education fi ń la technology, ẹ rí i pé ìyípadà máa dé, ó kàn lè take time ni.
Ẹ bàbá wa ń dá padà sọ́dọ̀ aráàlú, ìjọba aráàlú, ìjọba. Àwọn èèyàn máa ń sọ pé ìjọba aráàlú ni kankan náà ní gbogbo wa. Ẹ̀rọ ìdìbò ó ń súnmọ́ wa, tó wọ́n máa fi dọ̀là ń sìn, a máa lọ dìbò. Tí bá lóde ọ̀lẹ́ máa ní 2023 ṣe ní bo. Ẹ má gbàgbé pé àwọn ìpínlẹ̀ kan máa ṣe ìdìbò ní ọdún tó ń bọ̀. Ẹ ká tó wá bọ́ sínú 2022 yìí, wọ́n ti ń bọ́ sí gbòòrò, wọ́n náà máa bọ́ sáwọn máa jó káàkiri. Nípínlẹ̀ Èkó, àti bá àwọn kọ̀ọ̀kan pàdé tí wọ́n ń ṣèpolongo pé lágbájá báyìí ní kẹ́ ẹ dìbò fún gẹ́gẹ́ bí ààrẹ. Ẹ yẹ ká wá gba bí ìwọlé, ká tún ṣe lọ ká fi ẹ̀ka ṣètò nílẹ̀. Ìdìbò ọdún 2023, ǹjẹ́ ẹ rò pé ìdìbò sì lè wáyé ní ọdún 2023? Torí àwọn kan ti sọ pé kò ṣeé ṣe.
Ẹ lákọ̀ọ́kọ́, gbogbo nǹkan ọwọ́ Ọlọ́run ló wà, nítorí wípé tí ẹ bá wo ọdún tí a lò kọjá, ọdún 2020, mi ò rí babaláwo àbí àlùfáà àbí alàgbà ìjọ tó lè sọ pé COVID-19 máa ṣẹlẹ̀. Ẹ rí bó ṣe kó gbogbo ayé dání. Lẹ́yìn yẹn tá a ṣe yẹn, òun ni ọ̀rọ̀ àwọn ọmọ ní EndSARS dé, kò sẹ́ni tó lè lóhùn rí. So nípàdé lè ọ̀pọ̀lọpọ̀ wa, wọ́n ní aṣiwèrè èèyàn ó ń kọ́rọ̀ jọ. Gbogbo wa, 2021 la ṣe wà yìí, ta ti ń sọ̀rọ̀ 2023. Ta ló mọ tó fẹ́ ṣẹlẹ̀ láàárọ̀ la ká máa sọ alẹ́? So ìgbìyànjú láàní tàbá náà project pé ọdún 2, 3. Àmọ́ ohun tèmi ń sọ ni wípé tí a bá fojú wo ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà dáadáa ń sìn, àwọn kan máa ṣẹlẹ̀. Tí ó bá jẹ́ pé election padà wá 2023, ẹni tẹ́rò pé ó lè wọlé máa wọlé ń bòmí, nítorí wípé tó bá dìgbà yẹn, inú ìdìbò tán máa dì, èèyàn wà nù tán máa dì, kò ní jẹ́ ẹgbẹ́. Wọ́n á dìbò fún yàn pé ẹni yìí tó bá wọlé, ó lè ṣe báyìí, ó lè ṣe báyìí. Àti pé pàápàá jùlọ, ṣé wọ́n gba mẹ̀kúnnù láàyè láti débẹ̀? Nígbà tán bá ní wọ́n fẹ́ dìbò, wọ́n ń gba fọ́ọ̀mù presidency 20 million, wọ́n ń gba governor 15 million. Ẹ jábẹ̀ lọ ara wa, mélòó náà wá tájọ wà ń tà ló lè lọ sanwó yẹn? Councillorship lásán, ẹ mọyọ owó tán fi ń ṣe. À ń pàápàá jùlọ, tó bá ní bàbá àṣàlẹ̀, ò lè débẹ̀. Is one of the things tó ń ba Nigerian politics jẹ́. Godfatherism ó wà nù tó ń bàjẹ́, because ẹni tó bá fẹ́ kó débẹ̀, òun ló máa débẹ̀. So nípàdé eléyìí, láti sọ nípa ìbò 2023, èmi ò lè sọ púpọ̀, nítorí pé lọ́wọ́ yìí, tẹ́nìkan bá ní òun mọ mathematics, political calculation yẹn tó máa ṣẹlẹ̀ kó tó dìgbà yẹn, irọ́ lẹ́ni yẹn ń pa. Àfi tó bá máa tó wòye ọdún tó ń bọ̀, the storm yẹn, waves yẹn á ti clear dáadáa, á ti tàn dáadáa. So bí ìyẹn ṣe jẹ́ nìyẹn. Mo dẹ̀ gbàdúrà kí Olúwa Ọlọ́run aláàánú kó má jẹ́ kán fi wá ṣètùtù àti lọ síwájú Nàìjíríà o.
Àmín. Ọ̀rọ̀ lẹ́tí gbọ́ látẹnu bàbá wa Ọ̀túnba Ọ̀dẹ́wọlé Lukman. Àwọn aṣọ ètò Ká Sálàyé, a sọ̀rọ̀ nípa kiri bó ṣe lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. A kọ́ bẹ̀rẹ̀ láti ibi àdáṣẹ́ sílẹ̀, àmẹ́nubà ọ̀rọ̀ ti àwọn oní epo iná mọ̀nàmọ́ná, abọ́sí kínní, àtúnfẹnubà tàwọn oní mọ́tò táwọn fẹ́ dàṣẹ́ sílẹ̀ wọnú ọ̀rọ̀ ìbò 2023 tóníkàlùkù ti ń fojú sí, fọkàn sí, fàṣàfojúsùn ẹ̀. Wọn ní ká ẹ ṣàfojúsùn ayé tó rẹwà, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wa nílé iṣẹ́ Kaftan TV, àbí àti ṣàfojú ayé tó rẹwà. Kò sẹ́ni tó mọ̀ ọ̀la, kò sẹ́ni tí ó mọ̀ bí ojú ọ̀la ṣe máa rí káàkiri orílẹ̀-èdè àgbáńlá ayé. Gbogbo bí tẹ́ ẹ ti ń wò wá, ó dá mi lójú pé ẹ gbádùn Ohun tá a gbéyẹ̀wò lórí ètò Ká Sálàyé lónìí. Bàbá, lẹ́ẹ̀kan sí, a kí yín pé ẹ kú kalẹ̀.
Ẹ kú ètò mà.
Adúpẹ́ tá a pè yín tẹ́ jẹ́ wa.
Olúwa lónìí o.
Ọlọ́run àmọ́ àṣàgbára yín dọ̀tun.
Àṣẹ Èdùmàrè.
Ẹ tá a bá tún pè ń gbà mí dá lóye pé ẹ máa jẹ́ wa.
Dandan ni, a máa dá yín lóhùn.
Ẹ ṣé púpọ̀.
Iléeṣẹ́ yín ò ní jóná o.
Àmín.
Ọwọ́ yín á máa ròkè o.
Àmín. Àwa dúpẹ́ púpọ̀ lọ́gbẹ̀yìn náà tí ẹ wò wá nílé. Ẹ kí n tó dúpẹ́ lọ́gbọ̀n tán àjọ wà nílé agodo ń bí àwọn tó wà lẹ́yìn kámẹ́rà, Ọ̀túnba Adéwálé Olùsà, ẹ ṣé púpọ̀ tẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò. Ẹ Babátúndé àtijọ́ṣètò náà ni Precious, òun ló wà nílé agodo tó ń pohùn wa pọ̀ àtàwòrán wa pọ̀, ó mú lẹ́gbẹ̀ẹ́, ó ní pé tẹ̀ báyìí, ṣe báyìí. Bákan náà ni Mubarak, ọmọ mi pàtàkì, ó ṣe púpọ̀ pẹ̀lú ẹni tó kù mí kiri yọ̀nù. Bẹ́ẹ̀ ni pásítọ̀ mi ló wá ń sọ bẹ́ẹ̀, Prophet Joseph Taiwo Aláníyàn anakun kiri yọ̀nù. Ìṣe ni pé kiri yọ̀nù tèmi ò pọ̀. Ẹ̀ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé gbogbo wa pátápátá tájọ ṣètò lónìí pẹ̀lú àlàáfíà tá a fi bẹ̀rẹ̀ ọ̀nà àlàáfíà dágbére lórí ètò Ká Sálàyé lónìí. Tó bá dẹjọ́ Friday, tá a máa sọ pé thank God it's Friday. Akọ́tún ètò ó tún bọ̀. Ẹ darapọ̀ mọ́ wa lórí gbogbo ẹ̀rọ alátagbà wa pátápátá. Wọ́n tún wá ní kékeré kan, ìpolówó ọjà báyìí ó làgùn òwò. Ẹ bá a kó ìpolówó wa, àfẹ́ polówó kí lẹ̀ ń tà, ohun ọ̀gbìn ni tàbí ẹ̀yìn aṣọ, bàtà, ilé ìjọsìn, ohunkóhun tẹ́ ẹ bá ń ṣe, a wà nílé fún yín ní sẹpẹ́sẹpẹ́. Ẹ bá mi pàdé lórí gbogbo ẹ̀rọ alátagbà mi pátápátá. Instagram mi, Bákàrè Julian Adéjọkẹ́, bákan náà ní Facebook. Tẹ́ bá ní ìbéèrè tẹ́ fẹ́ béèrè, ẹ fi àtẹ̀jíṣẹ́ sọwọ́ sórí nọ́mbà yìí, 09051701218 0. Ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ síbẹ̀ lọ́gọ́ báyìí la máa dá yín lóhùn títí ọjọ́ Friday. Lẹ́ẹ̀kan sí, mo dágbére lórí ètò Ká Sálàyé tó ní ọjọ́ Wednesday pé ire o.
Ire.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.